Ọ̀rọ̀ ti turn against you. Gbogbo tó ń rò yẹn ti turn against you. Àwọn tó ń háyà sórí íńtánẹ́ẹ̀tì, àwọn ọ̀daràn tí ń bẹ́ẹ̀ ṣiṣẹ́ wọn náà ti rí wọn bẹ́ẹ̀ yẹn, wọ́sẹ́ tí wọ́n ń ṣe jáde síbẹ̀ ní ẹ ṣe ń ṣiṣẹ́ ẹ́ kí èèyàn máa lóun ń jà fún ẹ, kọ́ máa fi ẹnìkan lólóṣó sáwọn tó wà ń gbà kan máa jẹjẹjẹjẹjà fún ẹ náà nìyẹn, olóṣó ló bẹ́ẹ̀ nìkan. Ṣé wọ́n tó wàá rí bàbá kílèmù tó rí àkílèmù nulẹ̀ yìí ń ṣe kí wàá ló bí wọ́ ó bọ́ yìí náà ẹ́ ò ń pe ò ń chátà àwọn kankan máa pe ẹnìkan pé ẹ bọ̀dá kàríwẹ̀ ní kàkìnìkan olóṣó ló bí ìyí tó bọ́ọ̀n rí bàbá tiẹ̀ gbé jáde, orí àwọn bàbá tiẹ̀ gbé jáde, orí bàbá rẹ̀ ní níjókòó, bàbá tiẹ̀ dà? Where is your father? Fi sàárè rẹ̀ hàn. Bá ti kú, sàárè bàbá rẹ̀ fi hàn. Tó bá ti kú, jí màmá rẹ̀ ó jáde. Ilẹ̀ lẹ́yìn 14 ilẹ̀ bí tó wà sẹ́nì kankan títí tí já jáde nínú gbogbo wọn. Ẹ̀ kò sẹ́nì kankan tá a lè fojú rí nínú gbogbo wọn. Ọ̀wá kò lè sọ̀rọ̀ ẹbí rẹ̀ lórí íńtánẹ́ẹ̀tì. Mo lè bú bàbá wa sọ̀rọ̀ lórí íńtánẹ́ẹ̀tì, mo lè bú àwọn olóyè lórí íńtánẹ́ẹ̀tì, gbogbo àwọn afáà tó ń sọ̀rọ̀ rere fún ẹ, afáà alágbára nọ́tì tí ń pèrè lágbára something, bàbá wa afáà alágbára omi ẹ tó ń fi gbogbo àwọn ẹni yìí sẹ̀sẹ̀ tó fi wọ́n ṣe. Ìwọ náà wọ ẹgbẹ́ rọ́bìtọ̀ tó tún wá sí, ìwọ náà wo tó gbé jáde ń pa wọn. Ìwọ wá ń sọ yìí pé wọ́n mọ́ ọ̀nà wàdà tó fi mọ́, àní kò fi bíbí rẹ̀ hàn. Ọ̀wá ń lọ yá háyà àwọn akẹ́kọ̀ọ́ máa pe ẹnìkan kó lóṣó ló bí, kí wá ló bí wọ́n ń sìn báyìí? Who born you? Irú obìnrin wo ni ló bí wọ́ ẹ́? Irú obìnrin wo ló bí ọ? Gbé màmá tiẹ̀ jáde náà. Síbẹ̀ nìyẹn gbé màmá tiẹ̀ jáde? Ṣèbí bàbá tiẹ̀ gbogbo kúmọ̀ sọ ilé lọ́mọ̀. À ń wí fún ọ pé mufti ìlú wo ti forí ẹ̀ fagbọn, ó ṣe làákàyè, ó ti forí ẹ̀ fagbọn. Bàbá ti fi ọ̀rọ̀ tiẹ̀ tó fi ń torí ayé tiẹ̀ ni. Bàbá fẹ́ jẹ́ ìrọ́bítọ̀ ni yóò bá yí ọ ẹ́ bí làákàyè rẹ̀ ọba lọ bẹ̀ àwọ̀ ṣe ẹ níyè, a máa ṣe níyè o. Màá fẹ́ kó wo fídíò àfáà kan tó nímọ̀ jù ẹ lọ, tó ní ìrírí jù ẹ lọ, tó lọ́pọlọ jù ẹ lọ, tó nímọ̀ gidi, tí wọ́n mọ wá àṣìṣe, tí wọ́n mọ ìmọ̀, tí wọ́n ní ọpọlọ, tí wọ́n ní, tí wọ́n mọ̀ lò gidi. Wọ́n fẹ́ kó gbọ́ àṣì dẹ́. Mò ń sọ fún ẹ látẹ̀yìnwá, gbogbo tí mò ń sọ yàfà yóò fi ṣiṣẹ́, yóò fi ṣe wá sí fẹ́ wọ́n náà rí wàá rí. Mò ń sọ fún ẹ wípé ṣe mẹ́dọ̀, ṣe jẹ́jẹ́, má tẹ̀lé mufti ìlú ìwòye àgbá kò ní ìwọ́lọ́dẹ̀ lọ gbére ẹ bá wọn. Ó ti gbére ẹ lọ bá sì òrí rẹ̀ yọ mọ́ wà látàlá òrí ò lérí rẹ̀ yọ bí ibi tó gbére ẹ lọ yẹn. Àwọn alágbàkò méjì, ọba olúwo tìlúwo, mufti tìlúwo, alágbàkò fún alágbàkò jóyè. Ìwọ wá lọ sọmọ rẹ, ìwọ sọra rẹ di ọmọọṣẹ́ lábẹ́ wọn. Láìláìláìlá ọ̀dà nínú mufti, nínú lìmọ́mú àgbà Ògbómọ̀ṣọ́, oyè wo lójú àwọn lọ́nu méjèèjì? Ẹ dákun, ìyá àfáàtẹ bá mọ̀ pé ẹ dákun, ẹ bá sọsọ sí. Ṣé mufti ìlú Ìwó yín lójú lìmọ́mú àgbà Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀, èwo lójú àwọn lọ́nu méjèèjì? Ṣé lìmọ́mú àgbà ló yẹ kó lọ sásábẹ́ mufti ni, àbí mufti ló yẹ kó wá sásábẹ́ lìmọ́mú àgbà níbi àwọn wàkúwà káàkiri? Ṣé bí wọ́n ló ń fáwọn kan jẹ́ mufti lábẹ́ rẹ̀? Ṣé bí the same oyè náà kọ́ ni pẹ̀lú mufti tìlú Ìwó yẹn, àbí ṣé mufti tìlú Ìwó yẹn tó ju mufti tí wọ́n yẹn lọ? Ẹ dákun, ìyá àfáàtẹ bá mọ̀ ń pa ọ̀rọ̀, ẹ dákun tó lọ náà ọba, ẹ bá mi yànnà náà rẹ̀, torí mufti lè mi rò pé mufti tìlú Ìwó òun ló yẹ kó ní sọ̀rọ̀ kó wá máa bá wàásù nílàákàyè. Odidi lè mọ́mọ́ àgbà tí lè mọ́mọ́ àgbà Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀ ló yẹ kó wá sábà wọ, kó wá gba làákàyè, kó wá gba ìmọ̀ tí wọ́n ń pariwo pé ó nímọ̀ o, ó nímọ̀ lórí íńtánẹ́ẹ̀tì o, kò sẹ́ni kẹ̀kọ́ sábà kankan tó nímọ̀ rẹ o. Gbogbo Ògbómọ̀ṣọ́ kò sẹ́ni tó tó o. Gbogbo orílẹ̀-èdè Yorùbá yóò number one o. Bàbá lọ Cairo gan, first ni ó gbà. Bí wọ́n ṣe competition káàkiri gbogbo àgbáyé ò ní ó gbà first. Ìmọ̀ ń wádà tó lò lọ́nà tó da báyìí, kò wá sọ́gbọ́n, kò sí làákàyè tó ní fi lòmọ̀ yìí. Ìwọ náà wò ó ń sìn yìí, mo fún tí mo fún ẹ bá pé mo ti forí ẹ fagbọ̀n, lèmi ti mọ tó máa ṣẹlẹ̀. Mo fún ẹ, mo ti ń fi ẹ build ara ẹ ni. Ó fẹ́ wọ ẹgbẹ́ rọ́bítà ọ̀rọ̀ ẹ̀ yìí bí ti ń sọ̀rọ̀ bọ̀ láti ìpìlẹ̀ kò yé wo ti yé mi. Òun fẹ́ tán sọ̀rọ̀ tara ẹ̀ látara sọ̀rọ̀ tiẹ̀, kò wá sí tọ́kàn pẹ̀lú sọ̀rọ̀ tiẹ̀. Ìṣòro tiẹ̀ yẹn kọ́ wà ń bẹ̀, kọ́ máa dàgbà sí i, kí sọ̀rọ̀ yẹn ọmọ kó ń bẹ̀ mọ́ láéláé ìní yóò fi máa jẹ́kùn ọ̀rọ̀ náà lọ láti máa ní àgbéga. Nísìnyí ó padà rí tí tó máa hẹ́ndì ẹ̀ kídà kí rọ́bítà ó pè é kó darapọ̀ mọ́ wọn, ọkọ lọ bá àwọn ẹgbẹ́ rọ́bítà kó darapọ̀ mọ́ wọn. Ìkànnì méjèèjì ló padà máa kùn wọ́n dìímọ́wòsì dìímọ́wòsì gbogbo tó ń jà fún nìyẹn. But ọ̀rọ̀ tiẹ̀ gangan ni figurehead, òní topic. So kò ní jẹ́ pọ̀ nǹkan kan jáde fúnra ẹ̀ pé yẹn fi mí sínú ẹgbẹ́ rọ́bítọ̀ yẹn. Àwọn wà sọ fún pé ọwọ́ tọ̀ bó ti yọ ni òun ò fẹ́ rìn lọ́nà yẹn. Orí tiẹ̀ ní dàgbọ́n lé ní fi sílẹ̀ gàmọ́ lé pò, yóò tún fọ́, yóò tún fi sọ̀rọ̀ jẹ́ jáde. Àwọn tó ń gbọ́rọ̀ ẹ̀yẹ̀ wò, yóò tún gbé àgbọn bí àgbọn Ìjẹ̀bú ni, àwọn àgbọn kéékèèké tí máa ń lé burúkú yẹn, yóò tún gbé lé ẹ lórí sílẹ̀ gàmọ́, yóò tún gbé àmọ́ gbó, yóò tún fọ́ bí ti ń fagbọn lórí ẹ̀lẹ́yìn kọ̀ọ̀kan nìyẹn. Wàá ṣe làákàyè ń bọ̀ báyà, orí yẹn sì máa ta ẹ́, torí àwa tá à ń gbà ẹ nímọ̀ràn, tá à ń bẹ sọ̀rọ̀ gidi, àwa lọ tá ẹ, àwa ni ọ̀tá ẹ, àwa lọ̀tá ẹ, àwa lò fẹ́ràn, àwa lè ti ṣáta àwọn èèyàn tí wọ́n máa comment burúkú sábẹ́ fi fídíò wa. Bẹ́ẹ̀ ni máa bá a lọ, máa wo tí ó jẹ́ di hẹ́ndì ẹ. Tó o bá yí padà kò sí normal, máa wo tí ó padà jẹ́ di hẹ́ndì ẹ. Sọ pé èmi ń sọ fún ẹ pé tètè padà sílé, lọ rójú rere àwọn òbí, àwọn tó pè lóbì rẹ yẹn. Tó bá pé lóòótọ́ lóòótọ́ wájú ọlọ́ọ̀bà tènìyàn, tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ níwájú ọlọ́ọ̀bà tènìyàn, inú ilé yẹn wọ́n ti bí ẹ tó sì dúdú lówó ọmọ kọ, padà sílé. Ó ti yẹ kó o ṣe tipẹ́ tipẹ́.
A wí fún wọn tó o, àwọn náà ò gbà o. A wí fún wọn tó o, àwọn náà ò gbà o. Kọ̀rọ̀ náà tó bàjẹ́ o, àwọn náà ò gbà o. Ah, mo wí fún wọn tán o, lèmọ́mù, mo wí fún wọn tán o, Yunusa, mo wí fún ẹ tó o, ìwọ lọ ò gbà o. Kọ̀rọ̀ náà tó bàjẹ́ o, ìwọ lọ ò gbà o. Àní mo wí fún wọn tán o, àwọn náà ò gbà o.
Ọ̀rọ̀ náà tó bàjẹ́ o, àwọn náà ò gbà o. Borí ilé mọ́mù bá pé, kò lè sọ pọ́bọ̀ òun ò gbọ́n o. Borí ilé mọ́mù bá pé, borí ilé mọ́mù bá pé, bí lè mọ́mú àgbà ìlú Ògbómọ̀ṣọ́ tó bá mọ ohun tó ń ṣe, tó mọ ohun tó tọ́, tó mọ ohun tó yẹ, kò gbọ́dọ̀ sọ wípé orí Ṣọ̀ún ọba ìlú tòun kò pé. Ẹnu rẹ̀ ò gbà o, ẹnu rẹ̀ ò gbà. Ẹ rí i pé mo rẹ̀ ti ń gbọ́nù ẹ̀, mò ń kìlọ̀ fún un tipẹ́tipẹ́ kó yọ ẹjọ́ yẹn kúrò ní court, case yẹn kó yọ kó ń bẹ̀, kó lọ tọrọ àforíjìn, kó dá ọ̀pá àṣẹ padà sáàfin. Ṣé bọ́ ní Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ kọ́ ló fòun jẹ, nǹkan dọ́pọ̀ àṣẹ padà, kó dá gbogbo tó bá yẹ padà. Àwọn àáfàá tó ló fòun jẹ kó padà sọ́dọ̀ wọn, kó lọ jẹ oyè lọ́dọ̀ wọn, kò jù bá ń lọ. Ṣùgbọ́n èyí tó wà ń bẹ̀ yìí, ààfin Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́ ni ló fi joyè, ó sì ní agreement tó sign pẹ̀lú wọn. Ẹ̀rọ àárín yẹn ṣe yìí, ẹ rí i pé fídíò tí mo ṣe sẹ́yìn, mo ṣe fídíò kan sẹ́yìn fún pẹ̀lú bàbá Mufti, tí mo fi ń sọ wípé bàbá Mufti ò fẹ́ràn rẹ̀, bàbá Mufti ò fẹ́ràn rẹ̀. Bàbá Mufti ìlú Ìwó, ó ń fi lèmọ́mú àgbà Yunus Taliatu ọ̀rọ̀ tiẹ̀ ìfi yanjú ṣòro tiẹ̀ ni. Ẹ rí i pé mo sọ níbi ẹgbẹ́ ti rọ́bítà fídíò tó gbé jáde pé wọn ò lè rí iyọ̀, wọn ò rí iyọ̀, wọn ò lè ṣe kinní kan, wọn ò lè ṣe kinní kan, àwọn ó dìde fún, àwọn jà fún ẹ̀gẹ́ta rí ẹ̀ ń sìn yìí. Bàbá Mufti ó fẹ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ rọ́bítọ̀, òun náà fẹ́ ní ẹnu níbẹ̀, ó fẹ́ kí gbogbo àgbáyé kí wọ́n mọ òun. Ńlọ́fà tó jẹ́ wípé gbogbo ìgbésẹ̀ tí àwọn àáfàá ń gbé, àwọn àáfàá ńláńlá, àwọn àáfàá jàǹkànjàǹkàn, àwọn ẹni rí tí wọ́n ti tí bàbá bàbá wọn ti ṣiṣẹ́ kalẹ̀, táwọn náà tún continue pẹ̀lú iṣẹ́ rere tí bàbá wọn ṣe kalẹ̀ tí wọn ò sinmi. Ìní bàbá yìí fi máa jáde tí ó sọ̀rọ̀ gbùà láti fi dẹ́rù bá gbogbo àgbáyé, láti fi dẹ́rù bá gbogbo àáfàá, láti fi jẹ́ wípé kí wọn ó lè pè é mọ́ra ìní ń wá torí Lèmọ́mù Yunus Taliat ní fi ń fọ́ àgbọn ló fẹ́ fi la ọ̀nà rere fúnra rẹ̀, kò tí yé Lèmọ́mù àgbà Yunus Taliat. Ibi tọ́rọ̀ dé dúró báyìí, ẹ má jẹ́ ká tanra wa. Bàbá Mufti gangan ń work penalty fún Lèmọ́mù Yunus Taliat, but Yunus Taliat kò mọ̀. Òun gangan ló fẹ́, ó fẹ́ kí yíyọ Lèmọ́mù Yunus Taliat kó yá kíákíá. Bàbá ọlọ́gbọ́n ète, bàbá ọlọ́gbọ́n àrékérekè, Lèmọ́mù Yunus Taliat, òun lérò pé òun ní ọpọlọ, òun ní brain. Ó lọ sá sábẹ́ àwọn ọ̀daràn, àbí àwọn èèyàn burúkú, abẹ́ àwọn ẹni bí àwọn ọ̀tá ẹ̀sìn Islam tí wọ́n ń pè àwọn lọ̀rẹ́, àwọn ọ̀tá àwọn àáfàá, ọ̀tá gbogbo ilẹ̀ Yorùbá lápapọ̀. Ó lọ sá sábẹ́ wọn. Abẹ́ wọn tó wá lọ sá sí, òun ti believe pé wọ́n ti rí ìgbàlà ń bẹ̀ yẹn, wípé ibẹ̀ ni agbára òun ó ti ká bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, bàbá wa Ọba Fọlábí Ọláoyè Ghandi Òrùmọ̀gẹ́gẹ́ kẹta. Kádé ọpẹ́ lórí, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀ bàbá. Mo bá yín tọrọ ẹ̀mí gígùn àtàlàáfíà. Kádé ọpẹ́ lórí lọ, káṣí ọpẹ́ lẹ́nu lọ kánrin kékékékékékéké ṣe. Ah, bàbá, ayé ò ní borí yín, ọ̀tá ò ní borí yín, ẹ ò ní ṣubú dànù, yóò mọ iye yín lọ títí títí láéláé ni bàbá. Ó lọ sásá bẹ́ẹ̀ wọn láti fi jẹ́ pé kóun ó dojú tira rẹ̀ láìsí bàbá tiwa, láti pé kóun ó dojú tì ìlú tí wọ́n ti bí i, torí ọjà à ń gbọ́ ní kì í sọmọ Ògbómọ̀ṣọ́. Ẹ wá ń wá gbogbo ọ̀nà láti gbé ìlú Ògbómọ̀ṣọ́ ṣubú, láti dá ogun sílẹ̀, láti dá wàhálà sílẹ̀, níbi ń sọ pé Ògbómọ̀ṣọ́ wà lórí gunpowder. Ẹ tí bàbá Mufti náà ń pa àwọn ti múra kalẹ̀, àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ kún ọ gbáradì, àwọn tí wọ́n wà lẹ́yìn rẹ̀, wọ́n mọ́ gbà fún bàbá wa ọba kábíyèsí. Bàbá wa ọba Fọlábí Ọláoyè Ghandi Òrùmọ̀gẹ́gẹ́ kẹta, kan mọ́ gbà fún bàbá. Tí ọba ti tọrọ àṣẹ kó tó wọ mọ́ṣáláṣí, wọ́n máa hólé ní oríṣiríṣi ìwà burúkú yìí tí òun ò rí ṣe sọ́ba ìlú rẹ̀ tó ní kí wọ́n máa ṣe tó dẹ̀ ń ṣe é. Sórí pé bàbá yìí ti forí ẹ̀ fàgbọ́n, èmi náà ń ké fún ẹ, mò ń ké fún ẹ Yínúsà. Ojú ẹ̀ máa já gbẹ̀yìn ní àbíkó túbá, ojú ẹ̀ máa já wàá sẹ̀sìn gbẹ̀yìn ni if care is not taken. I'm telling you sincerely, gbogbo ọ̀nà la fi ń pàrọwà fún, gbogbo ọ̀nà la fi ń bẹ̀. Kò sẹ́dá tí ó lè ṣàṣìṣe, kò sẹ́dá tí ó lè ṣe mistake. Kò sí ẹnìkan tó lè sọ pé òun wà láyé yìí fún òun lè ṣẹ̀ṣẹ̀ gbé. Tí mistake bá ti wá wá, táṣìṣe bá wá, ọ̀nà láti tún àtúnṣe yẹn ṣe ni. Padà lọ sínú ẹbí ẹ, padà lọ sílé ayé lára. Ah, if I were to be you, má ti padà lágbà tí àbá sọ ti sọ yẹn ni aráàlú ò ní gbọ́ rárá. Má ti rìn lábẹ́lẹ̀ gbogbo ọ̀nà tó bá pé lóòótọ́ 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 níwájú Ọlọ́run bá àtẹnìyàn
Ọmọ ìdínú ilé Ayílára gangan ni ẹ́. Ó ti rin gbogbo ọ̀nà láti fi jẹ́ kó rójú rere àwọn bàbá rẹ̀ yìí. Ó ti rin gbogbo ọ̀nà láti rójú rere wọn, ṣùgbọ́n bóńkálukú ṣe ń wò ó yìí, ọ̀rọ̀ yẹn rújú, ọ̀rọ̀ yẹn rújú, ò jẹ́ ká rótìtọ́ rẹ̀. Ọjọ́ gbogbo àwọn oúnjàǹdùkú ló ń kó káàkiri láti máa ṣẹ̀rù bá gbogbo ayé. Gbogbo èèyàn kọ́ lẹ́ka ẹ̀rù rẹ̀ yìí lè bàtán yẹ́yàn. Ó rí i pé báwọn kan bá ṣe ń dá ẹ̀dá, táwọn kan ń sinmi díẹ̀ làwọn kan ń dìde. Ó rí i pé báwọn kan ṣe ń sinmi díẹ̀, àsìkò tí a fi ń sinmi, àwọn mẹ́tò ń dìde ni. Bá a sì máa fà á lọ́nu títí láéláé tá a fi lé ọ kú ń bẹ́ẹ̀, ó kú ń bẹ́ẹ̀. Bó ló ṣe fẹ́ rìn, ọ̀nà wo ló fẹ́ gbà? Ní tí ò ṣe tiẹ̀, à ń pè ó proof ẹ̀, fi bíbí rẹ̀ hàn. Àwọn abílẹ̀ Ayílára gan sọ pé tó bá lè fi bíbí hàn, àwọn ò fi ọ́ lẹ̀ ń bẹ̀. Tó bá lè fi bí rẹ̀ hàn, fi sàárè bàbá rẹ̀ hàn nulẹ̀ yẹn, fi sàárè bàbá bàbá rẹ̀ hàn nulẹ̀ yẹn. Proof ara ẹ, jẹ́ màmá rẹ̀ ó jáde, kó gbogbo àwọn mọ̀lẹ́bí rẹ̀ ó jáde, àwọn àbúrò rẹ̀, ẹ̀gbọ́n rẹ̀ ó jáde, kó proof ẹ̀ beyond reasonable doubt, káwọn wá gbàgbọ́ pé yes, ọmọlé Ayílára ni àwọn tò sẹ́yìn rẹ̀. Wọn ò ní àwọn eléyìí ò ní bá hasman pẹ̀lú rẹ̀. Kì í ṣe pé wọ́n ń sọ̀tẹ̀ láti yọ ẹ́ lélẹ́yìí. Wọ́n ní kó o fi bíbí rẹ̀ hàn, tó o bá ti fi hàn, àwọn tò sẹ́yìn ẹ̀. Tó fi mọ́ lè má mọ̀ ààfin bàbá wa, ẹni ọlá, ẹni iyì, ẹni àpọ́nlé, ẹni táyé ọmọ yẹ lọ títí láéláé, bàbá wa Imam ààfin Imam Abibulahi Ayílára. Bàbá àgbàlagbà, kẹ́mi ológun bàbá, kẹ́mi ọlá yógún bàbá, kẹ́mi ọlá yógún bàbá. Àwọn lèmọ́mù nù, àwọn ìmáàmù nìyẹn. Bàbá gorí oyè tàì gorí oyè kì í pọ́sẹ̀ 2, wọ́n ti jèrè ẹ̀mí kan. Ọlọ́run ọmọ iye ẹ̀mí tí wọ́n ti jèrè lábẹ́lẹ̀ báyìí. Bẹ́ẹ̀ tí ń ṣe náà ni ẹ̀sìn wọn ṣe lọ. Bàbá mi Imam Abibulahi, bẹ́ẹ̀ tí ń ṣe náà ni ẹ̀sìn wọn ṣe lọ. Àní bẹ́ẹ̀ tí ń ṣe náà ni ẹ̀sìn wọn ṣe lọ. Bàbá mi Abibulahi, bẹ́ẹ̀ tí ń ṣe náà ni ẹ̀sìn wọn ṣe lọ. Èèyàn ò ní ṣerú èyí kó máa mọ rere. Ẹ rere ń bẹ̀ ni bàbá ẹ tiẹ̀ ti rere. Ayé yìí ó yẹ yín kalẹ̀ ni o. Ẹ ní kú lọ́dọ̀, ẹ ní kú lọ́mọ kékeré o. Ọlọ́run ò ní fi yín ṣẹ̀sín. Bàbá wa Imam Abibulahi, ẹni yẹ ni àpọ́nlé, ẹni ẹ̀yẹ. Ó yẹ yín, ó yẹ yín, oyè yìí yẹ yín o. Wàláhì tàláhì, ó yẹ yín, kò sì ní yẹ ẹ lẹ̀. Lọ́jọ́ ọkú ẹ mọ̀ gbádùn rẹ̀ lọ ni. Àgbéga, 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 àgbéga lọ́lọ́run mọ̀ ṣe fún bàbá wa Imam Abibulahi, Imam àfin, Imam ọba nù. Mo bá yín dúpẹ́, mo bá yín yọ̀ bàbá. Ẹ rí tára yín tutù ni, wáàsí yín tutù mọ́yàn lára, ó mọ́gbọ́n dání, ó mú làákàyè dání, kò sí gidi gan kú mẹ́ẹ̀, kò sí ká máa sọ̀rọ̀ ká dijú kúkú, ká múra kankan, ká máa ṣépè lórí mọ́mbàrí, ká máa pòwe lórí mọ́mbàrí láyé. Síwájú sí wà síwá nù, ẹ wàá fi wéra wọn. Kí lẹ̀ fi ń wéra wọn yìí torí Ọlọ́run ọba? Ẹ fi ń tọ́ da wé tí ò dáa, ẹ fi ń tọ́ da wé tí ò dáa. Ẹ má kọ̀ǹpìà bàbá wa Abibulahi mọ́ límọ́mọ́ àgbà o, láéláé ẹ má dán wò. Ẹ̀yin náà lẹ kà á jáde wípé ẹni tí ò ní bíbí, tí ò níran, kò gbọ́dọ̀ joyè lèmọ́mú àgbà. Bí bá ń kírun fún gbogbo olóńgùn ò nírun, gbogbo àwọn tó tò sẹ́yìn rẹ̀ ò nírun, bẹ́ẹ̀ kà ń bẹ́ẹ̀, bó náà kà ń bẹ́ẹ̀. Kí lẹ̀ fi ń wéra wọn yẹn tó ní bíbí lè àfi wẹ́n títí tí ò ní bíbí? Ilé mi fi ń kígbe fún un, mò ń pariwo fún pé kó padà sínú ẹbí yẹn. Àti tó tiẹ̀ kó ti ṣe tipẹ́tipẹ́, ọlọ́mọdé ọ̀rọ̀ owó jù. Ó wá ń form mọ̀lẹ́bí, gbogbo àgbáyé ló ti rí. Ìwọ ló lè gbé sórí íńtánẹ́ẹ̀tì àti ìwọ ló tú àṣírí ara ẹ. Àṣírí ẹ ò lè bò mọ́, inshallah. Níbi tó tú dé, yọmọ tú lọ ni yá, àfi tó yẹ kó tọ́ ló bá ń sọ lókù. Ibi tó tú dé yìí, bí ọ̀nà gbọ́dọ̀ ọ̀rọ̀ sórí íńtánẹ́ẹ̀tì láti fi balẹ̀ ayé lára jẹ́, láti fi ba Ṣọ̀ún lórúkọ jẹ́, àpèrè Ṣọ̀ún àtẹ̀ntọ́ wà ń bẹ̀ àti gbogbo olú Ògbómọ̀ṣọ́ àtàwọn olóyè pátá àtẹ̀sìn Islam pátápátá, láti fi ba mùsùlùmí Ògbómọ̀ṣọ́ lórúkọ jẹ́ ni. Wá wo ibi tọ́rọ̀ yìí sí ń sìn yìí. Ọ̀rọ̀ ti turn against you. Gbogbo tó ń rò yẹn ti turn against you. Àwọn tó ń háyà sórí íńtánẹ́ẹ̀tì, àwọn ọ̀daràn tí ń bẹ́ẹ̀ ṣiṣẹ́, wọ́n náà ti rí wọn bẹ́ẹ̀ yẹn. Wo iṣẹ́ tí wọ́n ń ṣe jáde síbẹ̀ ní ẹ ṣe ń ṣiṣẹ́ ẹ́. Kí èèyàn máa lóun ń jà fún ẹ, kọ́ máa fi ẹnìkan lólóṣó sáwọn tó wà ń gbà kan máa jẹjẹjẹjẹjà fún ẹ náà nìyẹn, olóṣó ló bẹ́ẹ̀ nìkan. Ṣé wọ́n tó wàá rí bàbá claim tó rí a claim nulẹ̀ yìí ń ṣe kí wàá ló bí wọ̀? Who born you now? Ẹ́ ò ń pe, ò ń chátà àwọn kankan, máa pe ẹnìkan pé bọ̀dá Kàríwé nìkan kìnìkan olóṣó ló bí.
Ìwé tó bóun rí màmá tiẹ̀ gbé jáde, orí àwọn bàbá tiẹ̀ gbé jáde, orí àwọn bàbá rẹ̀ ní níjókòó, bàbá tiẹ̀ dà? Where is your father? Fi sàárè rẹ̀ hàn. Bàbá ti kú, sàárè bàbá bàbá rẹ̀ fi hàn tó bàbá ti kú, jí màmá rẹ̀ ó jáde. Ilẹ̀ lẹ́yìn 14 ilẹ̀ bí tó pàṣẹ nìkan kan títí tí á jáde nínú gbogbo wọn. Ẹ̀ kò sẹ́nìkan kan tá a lè fojú rí nínú gbogbo wọn. Ọ̀wá ń kó lè sọ̀rọ̀ ẹbí rẹ̀ lórí íńtánẹ́ẹ̀tì. Mo lè bú bàbá wa sọ̀rọ̀ lórí íńtánẹ́ẹ̀tì, o lè bú àwọn olóyè lórí íńtánẹ́ẹ̀tì, gbogbo àwọn àfáà tó ń sọ̀rọ̀ rere fún ẹ. Àfáà alágbára nọ́tì tí ń pè rẹ̀ lágbára something, bàbá wa àfáà alágbára omi ẹ́ tó ń fi gbogbo àwọn ẹni yìí sẹ̀sìn tó fi wọ́n ṣe. Ìwọ náà wọ ẹgbẹ́ rọ́bìtọ̀ tó tún wá sí, ìwọ náà wo ohun tó gbé jáde ń pa wọn. Ìwọ wá ń sọ yìí pé wọ́n mọ́ ọ̀nà ń wádà tó fi mọ́. Àní kó fi bíbí rẹ̀ hàn, ọ̀wá ń lọ yá háyà àwọn kankan máa pe ẹnìkan kó lóṣó ló bí. Kí wá ló bí wọ́n ń sìn báyìí? Who born you? Irú obìnrin wo ni ló bí wọ́? Ẹ́ irú obìnrin wo ló bí ọ? Gbé mọ̀mọ́ tiẹ̀ jáde náà. Ṣé bẹ́ẹ̀ nìyẹn gbé mọ̀mọ́ tiẹ̀ jáde? Ṣèbí bàbá tiẹ̀ gbogbo Ògbómọ̀ṣọ́ ẹ lọ́mọ̀. À ń wí fún ọ pé mufti ìlú wo ti forí ẹ̀ fàgbọ́n, ó ṣe làákàyè, ó ti forí ẹ̀ fàgbọ́n. Bàbá ti fi ọ̀rọ̀ tiẹ̀ tó ń fi ń tólé ayé tiẹ̀ ni. Bàbá fẹ́ jẹ́ ìrọ́bítọ̀ ni yóò bá yí ọ bí làákàyè rẹ̀ ọba lọ bẹ̀, àwọ̀ ṣe ẹ níyè, a máa ṣe ẹ níyè o. Màá fẹ́ kó o wo fídíò àáfàá kan tó nímọ̀ jù ẹ lọ, tó nírìírí jù ẹ lọ, tó lọ́pọlọ jù ẹ lọ, tó nímọ̀ gidi, tí wọ́n mọ wáàsí ṣe, tí wọ́n mọ ìmọ̀, tí wọ́n ní ọpọlọ, tí wọ́n ní, tí wọ́n mọ̀ lò gidi. Mo fẹ́ kó o gbọ́ wáàsí. Dẹ́ mò ń sọ fún ẹ látẹ̀yìnwá, gbogbo tí mò ń sọ yàfà yóò fi ṣiṣẹ́, yóò fi ṣe wáàsí fẹ́ wọ́n náà rí. Wàá rí i, mò ń sọ fún ẹ wípé ṣe mẹ̀dọ̀, ṣe jẹ́jẹ́, má tẹ̀lé mufti ìlú Ìwòye àgbà kò ní ìwọ́dọ̀ dẹ̀ lọ gbére ẹ bá wọn. Ó ti gbére ẹ lọ bá ń sì òrí rẹ̀ yọ mọ́. Wà látàlá òrí ò lè rí rẹ̀ yọ bí ibi tó gbére ẹ lọ yẹn. Àwọn alágbàkò méjì, ọba olúwo tìlúwo, mufti tìlúwo, alágbàkò fún alágbàkò joyè. Ìwọ wá lọ sọmọ rẹ, ìwọ sọra rẹ di ọmọọṣẹ́ lábẹ́ wọn. Láyìláyìlá ọ̀dà nínú mufti, nínú lìmọ́mú àgbà Ògbómọ̀ṣọ́, oyè wo ló jura wọn lọ́nu méjèèjì? Ẹ dákun, ẹ̀yin àáfàá tẹ bá mọ̀ ń pè é, ẹ dákun, ẹ bá wa sọsọ sí i. Ṣé mufti ìlú Ìwó yín ló ju lèmọ́mú àgbà Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀, èwo ló ju àwọn lọ́nu méjèèjì? Ṣé lèmọ́mú àgbà ló yẹ kó lọ sásábẹ́ mufti ni, àbí mufti ló yẹ kó wá sásábẹ́ lèmọ́mú àgbà? Ibi àwọn wàwà kú wá káàkiri. Ṣé bí wọ́n ló ń fáwọn kan jẹ́ mufti lábẹ́ rẹ̀? Ṣé bí the same oyè náà kọ́ ni pẹ̀lú mufti tìlú Ìwó yẹn, àbí ṣé mufti tìlú Ìwó yẹn tó ju mufti tí wọ́n yẹn lọ? Ẹ dákun, ẹ̀yin àáfàá tẹ bá máa ń pa ọ̀rọ̀, ẹ dákun tó lọ náà ọba, ẹ bá mi yànnàná rẹ̀. Torí mufti, èmi rò pé mufti tìlú Ìwó òun ló yẹ kó ní ṣòro kó wá máa bá wàásù nílàákàyè. Odidi lèmọ́mú àgbà tí lèmọ́mú àgbà Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀ ló yẹ kó wá sábà wọ, kó wá gba làákàyè, kó wá gba ìmọ̀ tí ó ń pariwo pé ó nímọ̀ o, ó nímọ̀ lórí íńtánẹ́ẹ̀tì o, kò sẹ́ni kankan, sáfà kankan tó nímọ̀ rẹ o, gbogbo Ògbómọ̀ṣọ́ kò sẹ́ni tó tó o, gbogbo orílẹ̀-èdè Yorùbá yìí o number one o. Bọ́ bá lọ Cairo gan, first ni ó gbà. Bí wọ́n ṣe competition káàkiri gbogbo àgbáyé ò ní ó gbà first. Ìmọ̀ ń wádà tó lò lọ́nà tó da báyìí, kò wá sọ́gbọ́n, kò sí làákàyè tó lè fi lò mọ́ yìí. Ìwọ náà wò ó ń sìn yìí, mo fún tí mo fún ẹ bá ń pé mo ti forí ẹ fagbọ̀n. Lèmi ti mọ tó máa ṣẹlẹ̀. Mo fún ẹ, mo ti ń fi ẹ bíùdì ara ẹ ni. Ó fẹ́ wọ ẹgbẹ́ rọ́bítà sọ ọ̀rọ̀ ẹ̀ yìí bí ti ń sọ̀rọ̀ bọ̀ láti ìpìlẹ̀ kò yé wo ti yé mi. Òun fẹ́ tán ṣòro tara ẹ̀ látara ṣòro tiẹ̀, kò wá sí tọ́kàn pẹ̀lú ṣòro tiẹ̀. Ìṣòro tiẹ̀ yẹn kó wà ń bẹ̀, kó máa dàgbà sí i, kí ṣòro yẹn má kú ń bẹ̀ mọ́ láéláé. Ìní yóò fi máa jẹ́kùn ọ̀rọ̀ náà lọ láti máa ní àgbéga. Nísìnyí ó padà rí tí tó máa hẹ́ndì ẹ̀. Ìdá kí rọ́bítà ó pè é kó darapọ̀ mọ́ àwọn, ọ̀ kó lọ bá àwọn ẹgbẹ́ rọ́bítà kó darapọ̀ mọ́ wọn. Ìkànnì méjèèjì ló padà máa hápùn. Wọ́n dìímọ́wòsì dìímọ́wòsì, gbogbo tó ń jà fún nìyẹn, but ọ̀rọ̀ tiẹ̀ gangan ni figurehead òní topic. So kò ní jẹ́ pọ̀ gangan kan jáde fúnra ẹ̀ pé yẹn fi mí sínú ẹgbẹ́ rọ́bítọ̀ yẹn. Àwọn wà sọ fún mi pé ọwọ́ tọ̀ bó ti yọ ni, òun ò fẹ́ rìn lọ́nà yẹn. Orí tiẹ̀ ní gbàgbọ́n lé ní fi sílẹ̀ gàmọ́ lé pò, yóò tún fọ́, yóò tún fi sọ̀rọ̀ jẹ jáde. Àwọn tó ń gbọ́rọ̀ ẹ̀yẹ̀ wò, yóò tún gbé àgbọn bí àgbọn Ìjẹ̀bú ni, àwọn àgbọn kéékèèké tí máa ń le burúkú yẹn, yóò tún gbé ilé ẹ lórí sílẹ̀gàmà, yóò tún gbé àmọ́ gbúù, yóò tún fọ́ bí ti ń fagbọn lórí ẹlẹ́yọ kọ̀ọ̀kan nìyẹn. Wàá ṣe làákàyè ń gbọ̀ báyà, orí yẹn sì máa ta ẹ́. Torí àwa tá à ń gbà ẹ́ nímọ̀ràn, Tá à ń bẹ sọ̀rọ̀ gidi, àwa lọ̀tá ẹ̀, àwa ni ọ̀tá ẹ̀, àwa lọ̀tá ẹ̀, àwa ló fẹ́ràn, àwa lè ti ṣáta àwọn èèyàn tí wọ́n máa comment burúkú sábẹ́ fi fídíò wa. Bẹ́ẹ̀ ni máa bá a lọ, máa wo tí ó jẹ́ the end ẹ. Tó o bá yí padà kó o ṣe normal, máa wo tí ó padà jẹ́ the end ẹ. Sọ pé èmi ń sọ fún ẹ pé tètè padà sílé, lọ rójú rere àwọn òbí, àwọn tó pè lóbì rẹ yẹn. Tó bá pé lóòótọ́ lóòótọ́ wájú ọlọ́ọ̀bá àtẹnìyàn, tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ níwájú ọlọ́ọ̀bá àtẹnìyàn, inú ilé yẹn wọ́n ti bí ẹ tó sì dojú lówó ọmọ ọkọ, padà sílé. Ó ti yẹ kó o ṣe tipẹ́ tipẹ́ tipẹ́. Bàbá Mufti yìí, àgbákò ló ń kó bá lé ayé ẹ o, àgbákò ló ń kó bá lé ayé ẹ. Bàbá Mufti ìlú wo, àgbákò èèyàn pọ́nbélé ni, àgbákò ní sì ń rọ sínú ayé ẹ. Èmi ń ké, mò ń pariwo fún ẹ, mò ń pariwo fún ẹ. Alhaji Mọ̀súrù Bàbá Èjìdé, wọ́n kọ́ ẹ lọ́nà tó tọ́, lọ́nà tó yẹ. Gbogbo àwọn yìí parun gidi ni wọ́n wá fún ẹ. Àwọn ń forí ẹ fagbọn ni, wọ́n ń forí ẹ fagbọn ni. Bàbá ẹ ti débi tó fẹ́ dénú ayé, ó ti lọ́lá nínú ayé, wọ́n ti mọ̀ ọ́ nínú ayé, ó ti jẹ́yàn nínú ayé. So kò ń sọ̀rọ̀ tiẹ̀ ìní ọ̀jẹ̀ kó popular yẹn. Bàbá wa Alhaji Mọ̀súrù Èjìdé, àbàbá Èjìdé, kìí sọ̀rọ̀ tiẹ̀ ní ó mú bàbá yìí popular, kìí sọ̀rọ̀ tiẹ̀ ní ó mú bàbá yìí níláárí, kò ń sí ọ̀rọ̀ tiẹ̀ ìní ó jẹ́ kí wọ́n mọ bàbá yìí láàrin gbogbo àgbáyé. Wọ́n ti mọ̀ already, wọ́n ti mọ̀, wọ́n sì ti mọ̀ mọ́wàá rẹ̀. Orí ẹ̀ ni wọ́n fi ń fọ́ àgbọ̀n yọ̀ lè mọ̀ Yunus Taliat. Ó padà máa yé ẹgbẹ́ ọ̀bá yá. Dìmọ́wọ́ sí, dìmọ́ owó sí. Ní tí mò ń sọ fún ẹ yìí, dìmọ́ owó sí. Ní tí mo lè sọ fún ẹ̀jẹ̀ mi, ìwà tí mo lè wù fúnra mi ni mo ń sọ fún ẹ. Pàápàá jùlọ ọba Olúwo tìlú Ìwó, ọba Abdulrasheed, ọba Abdulrasheed Ìlúfẹ́milóyè Abdulrasheed Àkànbí, ó ń forí ẹ̀ fàgbọ́n ni. Mufti tìlú Ìwó, ìmọ̀ọ́kọ rẹ̀, òun náà ń forí ẹ̀ fàgbọ́n ni. Orí yẹn dẹ̀ ti ń ta ẹ báyìí, ó kàn ní lè sọ síta ni bọ̀ táàmù ń bọ̀ tí wàá padà pariwo. Gbogbo tí mò ń sọ, ìwà padà fẹnu ara ẹ sọ jáde pé I do I know ní tí mò ń sọ, Yorùbá ti tẹ̀lé. I do I know gbogbo tí ọkùnrin yìí ń bá mi sọ, ìmọ̀ràn tí ń gbà mí yìí ń bá ti mú lò ó tipẹ́tipẹ́. I do I know o mọ̀ bí tọ́rọ̀ pé o mọ̀ pé bí tọ́rọ̀ ayé ẹ̀ máa já tó máa já sí nìyẹn. Di ọ̀rọ̀ ọ̀wọ̀ tí mò ń sọ ẹ̀ mọ́wọ́ sí. I don't need ₦1 from you. Ní tí mo lè bá ara mi sọ, ìrìn àjò tí mo lè rìn fúnra mi, kò sí ní tẹ́bí mi lè ṣe fún mi tẹ́mi lè bá wọn jà. Kò sẹ́ni tí ò ní tó challenges tó ń face nínú ẹbí ẹ̀. Ah, tó fi wá fèsì mọ̀lẹ́bí, tó máa fi kó àwọn tó pè lárúgbó nulẹ̀ yín, tí wọ́n pè wípé àwọn bàbá rẹ ni, tí wọ́n dẹ̀ lọ tì wọ́n mọ́lé, tí wọ́n ti dẹ́kun ọ̀gán ló ń wọ́ọ̀kì ẹ̀ fún wọn, tí wọ́n fi ń tì wọ́n mọ́lé, tó tún lọ bail wọn ní wọ́n tó kó fún ẹ, ò bail wọn out. Think twice now, think twice. Kọ́rọ̀ yìí ó tẹ́ lo tó báyìí ká pé lo ti padà, ìbámu yẹ ọ́ gan, kò wá tó sígbà tí ó lè yẹ̀yàn yá. Tó bá realize mistake true true, ní táwọn ń pè ẹ́ fún ni pé kó o wá sínú ilé. Àwọn ń wugbọ́ o wípé onísàárè bàbá rẹ̀ wà nù agboolé yẹn o, wá fi hàn àwọn tó bá lè ṣe, tó bá lè fi hàn àwọn láhàn dájú pé lóòótọ́ ni, táwọn àgbààgbà lè mọ̀ sí ẹni ó yẹn ẹnìkan sáré dódódódó kù sí àjùmọ̀ṣe ní tòkú sísìn yá. Àwọn lẹ́kejì lẹ́kẹ̀ẹ́ta, àwọn tó járó òkè tọ́wọ́, àwọn àfókè tọ́wọ́, gbogbo wọn jáde péjọ tán sìnkú àwọn àmbẹ̀. Bàbá lágbájá ìlọ́wọ́ àmbẹ̀, ẹni tó wà àmbẹ̀ nìyí. Gbogbo ayé ó jáde sí ẹ, wọ́n jẹ́rìí rẹ. Àtàwọn ń wá nìyẹn, wọn wá ṣubú ẹ, ìwọ gan ló ń wá ṣubú ara ẹ. Kí ṣubú yẹn wá lè yá, ọwá gbẹ́sẹ̀ yẹn fún Mufti Lúwo as a contractor, ó gbé e fún un lọ́nà tí ìṣubú rẹ̀ ó fi yá, tí ìṣubú rẹ̀ yóò sì tóbi, tí ìṣubú rẹ̀ yẹn wà lókìkí, tí gbogbo àgbáyé mọ̀ pé ẹnìkan ṣubú. Kódà ó ṣubú fọ́nká ni, kò lè dìde mọ́. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni iṣẹ́ tó gbé fún Mufti ìlú Ìwó yẹn, ó wá lè ti yí ẹ́ sìn, torí pé mọ̀ pé ibi tí wọ́n tiẹ̀ dé sí ìwọ́gbọ́n ti mọ̀ wípé kàkí nóbì lẹ́dà. Bàbá yìí ń fi ọ̀rọ̀ rẹ ń fi ń túnlé ayé tiẹ̀ sí ni. Ọjà fún ẹ o. Àwọn àyè kọ̀ọ̀kan kan lè wà tó lè máa dùn ẹ́ nínú, torí pé ńgbọ̀ bá jáde, ọ̀sẹ́ nìkan kan tó lè yọ bí rọ́bìtà bá ṣègbésẹ̀ kan, àwọn dàrú ni ọ̀pìn náà rí ó dùn pé yes, kò lè yẹ sẹ́nìkan wá ń jáwádìí ìwọ náà rówó nítorí ọ̀nà ọba, torí ànílẹ̀ Muhammad sallallahu alaihi wasallam, torí tóbi ọlọ́gbọ́n gan rò ó.
Rò ó, politics ẹ̀ ń ṣe Nàìjíríà ń ṣe báyìí. Kọ́lá bàbá Tinubu ò nìkan ò lè dìde wípé bóun ó ti ṣe é nì, kọ́ má fi tẹ̀gbẹ́ kankan ṣe. Wàláhì, yóò padà, yóò ṣubú, yóò ṣubú. So tó wà lẹ́nìkan ò lè dá a ṣe. Kí mufti ìlú Ìwó wá nawọ́ sókè pò nìkan ni tó ń bá dẹ̀ ti sọ lábẹ́ gé láìsí inú àwọn ìgbìmọ̀ àfáà gan. À ń tó dẹ̀ ń wò yìí tí mufti ń ṣe fún ẹ yìí, tó ń ṣe fáwọn rọ́bítà, tó ń ṣe fáwọn àfáà ńláńlá yìí, àgbò tó tàdí lọ nífa dìmọ́wó sí tí mo sọ yìí, àgbò tó fẹ̀yìn rìn lọ, dìmọ́wó sí dáadáa. Sórí ẹni mufti tó rẹ́ǹtì yìí pé kọ́ máa bá gbogbo àwọn àfáà jẹ́, kọ́ máa bá wọn jà yìí, ọ̀rọ̀ àwọn àfáà tó wà ń wò tí ń takò, tí ń takò, tí ń takò, tí gbogbo wọn ń dákẹ́, tí gbogbo wọn ń dákẹ́, tí gbogbo wọn ń dákẹ́. Èmi ò sí lára wọn o. Ó gbé mọ̀ sọ mọ́ orúngbọ̀n mi ń sàfà o. Àgbò tó fẹ̀yìn rìn lọ lọ̀rọ̀ gbogbo wọn. Yáà tá a fẹ́ lè bá yọjú tẹ̀ mú balẹ̀, tá a fà tó ń yọjú tẹ̀ sàbùkù fún, tá a fà míì yàfà ńláńlá míì tí ní gúrùpù tí wọ́n yọjú tẹ̀ bà gbogbo wọn jẹ́, tí gbogbo wọn sá sẹ́yìn. Ìwọ́n fi ń yí ọ wípé dìímọ́wò sí rẹ báyìí. Ọ̀rọ̀ gbogbo àwọn àáfàá yẹn tẹ̀ ń sàbùkù fún yẹn, ó wá dàbí ọ̀rọ̀ àgbò méjì tí wọ́n fẹ́ kanra wọn, tí wọ́n á rìn lọ sẹ́yìn. Àgbò tó lẹ́yìn kí ló lọ sí? Agbára ló lọ mú wá. Di tí mò ń sọ ìmọ̀wò sí. Ṣé wọ́n pẹ̀lú mufti lọ́wọ́ àborí gbogbo àfáà ilẹ̀ Yorùbá? Àjọ wà ń bẹ̀ nìyẹn, àjọ wà ń bẹ̀. Èmi ń kọ́ ẹ̀kọ́ gidi nínú wà ẹ́ gidi, mò ń kọ́ ẹ̀kọ́. Ìgbéraga ti wù ẹ́ lẹ́wù, ìgbéraga, àfojúdi, owó rẹ̀ níwò ipò ju bó ṣe wà yẹn lọ. Kò sẹ́nìkan kan tágbára rẹ̀ ká ẹ. Kò sí ẹnìkan kan tí ní bàbá wa Alhaji Monsuru Abejide, ó ti ní wọn lálàfẹ̀yìntì, kò sí tó fẹ́ ṣẹlẹ̀. Àwọn bọ́ìsì ń bẹ lẹ́yìn rẹpẹtẹ ní Ògbómọ̀ṣọ́. Bí náà ni bàbá mufti náà ń pariwo, ẹ̀yin ọmọ ọkọ tẹ́ ẹ tẹ̀lé, ẹ̀yin ọ̀dọ́ tẹ́ ẹ tẹ̀lé lè mọ́ wíwí sálẹ̀ àti ẹ gbáradì, ẹ gbáradì ó. Ẹ gbọ́dọ̀ gbà fún bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, ẹ gbọ́dọ̀ gbà fún kó ṣe kankan nu mọ́ṣáláṣí àtàgbègbè rẹ̀. Tẹ̀kún ní pàṣẹ fún yín yẹn, ẹ wá dì mọ́wọ́ sí, ẹ dì mọ́wọ́ sí. Gbogbo àwọn tẹ́ ń sàbùkù, tẹ́ ń sàbùkù fún yìí, ṣé ẹ mọ̀ pé wọ́n ṣe fake àfà? Ojúlówó àfà ni wọ́n. Ìjọba dẹ̀ dá wọn mọ̀, ìlú dá wọn mọ̀, àwọn àfẹ́ ẹgbẹ́ ara yín dá wọn mọ̀. Ọ̀rọ̀ yẹn wá dàbí ẹni wípé eléyìí di ọ̀sàbùkù fún àwọn, yìí di ọ̀sàbùkù fún àtàwọn, di ọ̀sàbùkù fún ọba balẹ̀ ṣe ìbọn padà sàbùkù fún gbogbo wọn pátápátá nílẹ̀ Yorùbá. Tọba wá sàbùkù fún gbogbo wọn tán pátápátá, wà àti mọ́mọ́fítì, ọ̀rọ̀ wọn wá dàbí àgbò tó fẹ̀yìn rìn lọ, tó ó lè rìn lọ gbáà. Ìpadàbọ̀ Abìjà yóò wá ní agbára, yóò lágbára. Ẹnìkan ìjáwádé. So mo fẹ́ kó o fún wá sí tí mo fẹ́ play fún ẹ yìí, ní tí mo wá ń sọ, èmi tí mi kì í ṣàfà, ní tí mo ń pariwo fún látijọ́ yìí, ẹni àáfà kan ti wá jẹ́rìí mi. Àáfà ní wàá gbé contract wá sí yìí fún kún ó tún kún ó ṣe fún ẹ. Àáfà fasọ sàfà tọ́ba wá reply àáfà yìí. Bẹ́ẹ̀ ni, torí inú àlùkùrá, inú àdí tí wọ́n ti ń kà jáde, wọ́n náà wá proof ẹ̀, proof ara ẹ̀ jáde, proof ara ẹ̀ jáde. Wọ́n sọ fún ẹ pé kó o padà sílé. Tèmi náà ti ń sọ fún ẹ nìyẹn o, lọ tún mọ̀lẹ́bí ẹ ṣe. Àárín ìwọ pẹ̀lú ọba ìlú rẹ ò gbọ́dọ̀ dàrú. Imam Yunus Taliat, ṣe làákàyè. Ọba tó nílùú pẹ̀lú lèmọ́mú àgbà ìlú Ògbómọ̀ṣọ́, pẹ̀lú àwọn pastors ní chọ́ọ̀chì kọ̀ọ̀kan, pẹ̀lú àwọn babaláwo nílé Ifá kọ̀ọ̀kan, àárín yín ò gbọ́dọ̀ dàrú pẹ̀lú ọba. Bẹ́ẹ̀ náà làwọn ìjòyè, ara àjòyè ni wọ́n náà wà. Àárín yín ò gbọ́dọ̀ tó ní pẹ̀lú ọba nílùú òfin nílọsíwájú lọ́kàn gbogbo yín ò fi balẹ̀. Tílùú Ògbómọ̀ṣọ́ tọkàn ìlú Ògbómọ̀ṣọ́ ọba balẹ̀, ọkàn gbogbo yín ni ò ní balẹ̀. Kọ́lọ̀ mọ́ jẹ́ ká rí i. Ìlà wa fi ń pariwo ni mo fi ń kígbe ojoojúmọ́ gbogbo gbà kí àlàáfíà kó jọba nílùú Ògbómọ̀ṣọ́, àlàáfíà tó tọ́ tó péye. Àlìmọ́mú àgbà, ó ń ṣe ẹsẹ̀ gbé, ó ti kú lọ́mọdé, ó ń ṣe ẹsẹ̀ gbé rẹ̀ pé wọ́n ń tì ọ́ gbùngbùn, wọ́n ń tì ọ́ gbùngbùn all the time. Wọ́n náà dẹ̀ ń tira ẹ, ó dẹ̀ gbà fún wọn. Ó gbé ara rẹ̀, ìwọ ọ̀gá, ó gbé ara ẹ sábẹ́ ọmọọṣẹ́ rẹ̀. Mufti ìlú wẹ́nu, mufti inú oyè lèmọ́mú àgbà, ta ló tóbi jù nínú mufti ìlú Ìwó pẹ̀lú ìwọ lèmọ́mú àgbà ìlú Ògbómọ̀ṣọ́? Ta ni ọ̀gá nú ẹ̀ méjèèjì? Ta ni ipò yín jura wọn lọ? Òòró ni ìwọ ọ̀gá mufti, ó wá gbé rẹ sábẹ́ mufti.
Torí kọ́bọ̀ ja ìjà yìí pé kó fi gbọ́ bàálù ẹ̀ ṣubú, kó gbé gbogbo ìlú ẹ̀ ṣubú. Ẹ tẹ̀lé mi ká lọ, ẹ jẹ́ ká lọ gbádùn wá sí yẹn. Ẹ àáfà ẹgbẹ́ ẹ ni màá dé sí ẹ tó bá sọ fún mi pé ò sí làákàyè, òòró délẹ̀, òòró láròjinlẹ̀, òfin làákàyè gbé, òfin sùúrù gbé, ọ̀fọ̀gbọ́n gbé ìmọ̀ tí wọ́n ń pò ní oní oní òní làákàyè tó fi lò ó. Jẹ́ ká lọ kó lọ gbọ́ wá sí yẹn, wàá dẹ̀ gbádùn ẹ̀.
Rajim. Bismillahir Rahmanir Rahim. Adúpẹ́ fún Ọlọ́run, ọba àgbáńlá ayé, ọba tó tóbi. A sì fi ìkẹ́ ìgẹ̀ a fi fún Adéwálé Ànábì Muhammad àti gbogbo àwọn sàhábà rẹ̀ àti gbogbo àwọn tí wọ́n tẹ̀lé àti gbogbo àwọn tí wọ́n ṣe dáadáa títí di ọjọ́ ẹ̀san. Gbogbo àwọn bàbá wa lápapọ̀ tí wọ́n jẹ́ bàbá àdùnnú, bàbá Ìsìláàmù tí wọ́n ṣe dáadáa, Olúwa má ṣàbàmú dáadáa bá wọn. Ọlá Ànábì wa Muhammad lọ́dọ̀ Ọlọ́run, ọlá la ilaha illallah. Gbogbo àwa tá a tẹ̀lé wọn náà pẹ̀lú ìkìláàsù níyà, tá a fi àníyàn tó dáa tá a fi tẹ̀lé wọn, Olúwa má ṣà ṣe dáadáa fáwa náà o, má ṣà gbàdúrà tiwa náà, má ṣà ṣe àlékún dáadáa, àlékún gbígbàdúrà fáwa náà. Ọlá Ànábì wa Muhammad lọ́dọ̀ Ọlọ́run, ọlá la ilaha illallah, Ọlọ́run ṣe ńlá Muhammad. A kí gbogbo àwọn mùsùlùmí tí àwọn wà káàkiri ayé. Àwọn àlàyé ọ̀rọ̀ kan gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ó ń lọ, tí àwa náà dẹ̀ mọ̀ pé kò sí bó ṣe nǹkó rí, ó kàn wá, especially àwa tá a máa wá sórí ayélujára yìí dáadáa. Ọ̀rọ̀ yìí kàn wá, tá a bá sì sọ, àwọn tí ó mọ̀ bí wá, àwa tá a ní jàmọ́, especially tá a tún ní jàmọ́, tá a nílé kéwú, tá a ní gbogbo ẹ̀, wọ́n mọ̀ bí wá léèrè pé bọ̀ bó lọ̀rọ̀ náà ṣe ń rí báyìí. Èyí tó bá kàn wá ń bẹ, àfi ká sọ, àfi ká sọ. Èyí tá a bá sọ, tá a sọ pẹ̀lú àníyàn tó dáa, tá a yìí sọ pẹ̀lú ẹ̀rí láti inú Alukur'ani, ó mà dáa púpọ̀ o. Òun náà ni ó fẹ́ jẹ́ kí a sọ ọ̀rọ̀ kan àbí méjì. Òun náà ni ó fẹ́ jẹ́ ká sọ̀rọ̀ kan àbí méjì. Alákọ̀ọ́kọ́, òun náà ni pé gbogbo àwọn tí wọ́n fẹ́ àbùkù kan àwọn ẹni Ọlọ́run, gbogbo àwọn èèyàn wa tẹ́ pé gbogbo bíi baba Sheikh Kamal, baba Sheikh Adam àti gbogbo àwọn tó rí bẹ́ẹ̀, èmi ò sọ pé nìkan o, gbogbo àwọn tí wọ́n fẹnu kan àwọn ẹni Ọlọ́run tó ti kọjá lọ, bàbá wa Lágbàjì ni àwọn tí wọ́n ṣe bàbá wa Abubakar, bàbá wa Abubakar Abarigidauma àti gbogbo àwọn bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, a lè dákọ̀ wọn tán, tí wọ́n bá ṣàti nípa rẹ̀ nínú ẹ̀sìn. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ máa fọ àbùkù kàn wọ́n àbí tẹ́ ẹ̀ máa fẹnu kàn wọ́n láburú, ẹ lọ ṣọ́ra yín, torí pé tó bá jẹ́ pé bàbá tiyín náà ni, ẹ nígbà ẹ ní jẹ́ nìkan bú bàbá yín. Kí ló dé tẹ̀ fáwọn bàbá yìí lọ́rùn lẹ̀? Ẹ fi àwọn bàbá yìí lọ́rùn lẹ̀, especially bàbá Sheikh Adam. Kí ni bàbá náà wá ṣe tó tó báyìí? Oyè tíra àwọn tí wọ́n kọ, èmi tèmi bẹ́ẹ̀, èmi máa ń sọ fáwọn ọmọ mi tí bá ń ka tí a Sheikh Adam báyìí, ṣe ló máa ń dàbí ìgbà tí mò ń da oyin sẹ́nu tí mò ń la, ọkàn mi wà balẹ̀. Bẹ́ẹ̀ ló máa ń rí tí bá ń ka tíra bàbá Sheikh Adam. Tipẹ́ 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 tí máa ń ka tí àwọn bí ṣe máa ń rí nìyẹn. Kí ló wá dé àti tíra àwọn míì náà, kí ló wá dé tó ẹ pẹ́nu àbùkù yẹn tó yẹ káwọn máa fi kan àwọn ọ̀tá wọn, àwọn la wá fi ń kàn? Kí gbogbo àlọ́ ṣọ́ra ń bẹ̀ dáadáa gan. Ìyẹn ò sínú pèpè sí ibi ẹ̀sìn o, kò sínú pé kẹ́ni bó bá rówó ń bẹ̀ lónìí, tó bá dọ̀la ó padà kàbùkù ń bẹ̀ ni. Kódà lọ́dọ̀ Ọlọ́run gan ó tó kàbùkù ni. Ìyẹn jẹ́ nǹkan àkọ́kọ́. Bàbá Sheikh Adam, iṣẹ́ tí wọ́n ṣe nínú ọ̀rọ̀ Ìsìláàmù nílẹ̀ Yorùbá yìí kì í ṣe nǹkan tó kéré. Ìbọ̀lá kódà abẹ́ lomi ìgẹ́ tí ò tẹ̀ ṣe tó wọn ga àgbọ̀dọ̀ fẹ́nu àbùkù kan wọ́n bẹ̀lẹ̀ ta sí Sheikh Adam. Ẹ dákun tó lọ Ọlọ́run, gbogbo àwọn tá a bá ń ṣe bẹ́ẹ̀, gbogbo àwa tá a wà lórí social media tá a máa ṣe bẹ́ẹ̀ ni mo rọ̀, àtọkùnrin wa tóbìnrin, àtọmọdé wa tàgbà wa, ká má ṣe bẹ́ẹ̀ o, ká lọ jáwọ́ ń bẹ̀, torí àwa náà fẹ́ lọ́jọ́ ọ̀la, a fẹ́ lẹ́yìn. Àwa náà fẹ́ lẹ́yìn, a fẹ́ lọ́jọ́ ọ̀la, a fẹ́ lẹ́yìn. Bí a ti fẹ́ lẹ́yìn tá a fẹ́ lọ́jọ́ ọ̀la, òun náà ni àwa náà ti ń ba tàwọn kan jẹ́ yìí. Sẹ̀pá àrọmọdọ́mọ àwọn kan làwa náà, àwọn kan náà bọ̀ àjẹ́ àrọmọdọ́mọ tiwa náà. Bí Hasan àti Hussein àtàwọn tó wà lẹ́yìn rẹ̀ tí wọ́n jẹ́ àrọmọdọ́mọ, wọ́n jẹ́ àrọmọdọ́mọ Ànábì wa Muhammad sallallahu ta'ala alayhi wa sallam. Kí gbogbo wa náà lọ ṣọ́ra níbẹ̀. Gbogbo àbùkù ńlá ni fún Ìsìlámù o. Ó dẹ̀ yẹ kójú máa tì wá wípé àwọn bàbá yẹn tó yẹ pé àwọn Christian gan tí a bá gbórúkọ àwọn bàbá yẹn, wọ́n máa sábà tagìrì ní pé, ah, Sheikh Adam ẹ̀lẹ́ lórí, Sheikh Adam ẹ̀lẹ́ lórí, Sheikh Adam ẹ̀lẹ́ lórí, kódà òyìnbó. Kí.
Kí ló wá ṣàwa? Kí la ké? Kí la mọ̀? Kí la fà? Ẹja múra o. Àkọ́kọ́ nínú ẹ̀ nìyẹn, kí o wá ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ ń bẹ̀ dáadáa. Àwọn ohun tí a lè múlẹ̀rí wà, wọ́n torí àsìkò. Àwọn ẹ̀rí tá a rí tá a fi ń sọ̀rọ̀ yìí wà. Àwọn èèyàn sì máa bi wá léèrè pé ṣé bọ́mọ Sheikh Adam lẹ́yìn náà, kí ló dé tẹ́ ẹ̀ lè rí nǹkan kan sọ sáwọn tí ń sọ̀rọ̀? Tọ́ àwọn tí ń dá wọn lóhùn dá wọn lóhùn, ṣùgbọ́n àwọn ò ní fèébú dá ẹnìkankan lóhùn lẹ́yìn pé ká sọ fún wọn pé ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ lọ ronú ṣé àkàlákù Sheikh Adam nígbà tí Sheikh ń bẹ láyé àti ìgbà tí à ń sí mọ́, ẹ lọ ronú síbẹ̀, ẹ lọ ronú sí. Ìyẹn jẹ́ nǹkan àkọ́kọ́. Ìkejì òun náà ni ọ̀rọ̀ bàbá wa Mufti ní Ìwó tí a sọ lórí Rabita, lórí ongoing issue tó ń ṣẹlẹ̀ pẹ̀lú ìmáàmù Ògbómọ̀ṣọ́. Àwọn ọ̀rọ̀ yẹn tún ń fa àfà tó tún ìgbé lójú tèmi bí pé ó ń ṣèfàsẹ́yìn fún ọ̀rọ̀ yẹn ni. Ẹlẹ́ẹ̀kejì, bí ẹni pé ẹ̀ ń kí ìmáàmù láyà lórí aburú. Àwọn tó bá yẹ pé lóòótọ́ ni ìmáàmù bá ẹni tí ó bá tó bá ṣe tó fírì ń bẹ̀, kò sí nǹkan tó yẹ kó mìíràn náà, ẹ̀yin kan ló yẹ kẹ́ máa gbẹnu ẹ̀ sọ̀rọ̀ náà. Débi pé ẹ̀yin gẹ́gẹ́lẹ́ tó wá ń túná lẹ́ ń dáná sí ọ̀rọ̀ yìí lábẹ́ bó tilẹ̀ ń kó mọ́. Àti ìmáàmù kó lọ wọ́n ní ẹ wo ọba onílàákàyè púpọ̀ lọ́ba yẹn, lóò Christian ni ọba yẹn, ọba yẹn ò sì dá sí nǹkan kan. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ìmáàmù tó wà ń bẹ̀ yìí, tó bá jẹ́ pé ẹ̀yin ṣe sect kan náà, wọn kì í ṣe sect yín pẹ̀lú ìmáàmù, pẹ̀lú mufti Ìwó, kí ìmáàmù yẹn wá dáhùn kó wá pé mufti Ìwó ní ọmọ ojú òrọ̀ lárí, ọmọ ìjọbẹ̀rí tí máa já epo sáyà, kó kàn pé ìmáàmù yẹn, kó pe mufti yẹn bẹ́ẹ̀. Tó ti bó ti jẹ́ ìsìlámù, mọ̀ pé bàbá yẹn ò ní gbà. Àkílẹ̀ alẹ́ ń defend, kílẹ̀ alẹ́ ń defend gan, nǹkan wòlẹ̀ alẹ́ ń defend? Ẹ lè níjàmọ́, ẹ lè ní kíní náà, oníkálukú ló níjàmọ́ tiẹ̀. Ṣùgbọ́n ìtẹ́yìn ṣe yìí pẹ̀lú ìmáàmù yìí, ẹ̀yin lẹ́ ń wá ṣubú ìmáàmù yẹn o, ẹ̀yin gangan lẹ́ ń wá ṣubú ìmáàmù yẹn. Ọba yẹn ò sọ ọ̀rọ̀ tí ò dáa, ìmáàmù gan ló ṣe nǹkan àbùkù. Ó sọ ọba ló nílẹ̀ náà, ṣọ́ba ti yín níwò olúwo ṣóun kọ́ ló nílẹ̀ ni? Ẹ̀yin ṣe ń lọ bá ẹ ṣe ń lọ pé ọmọ ìjẹ́, ẹ ṣe ń dọ̀bálẹ̀, ẹ ṣe ń kúnlẹ̀ fún, ẹ ṣe jọ ń ṣe, ẹ ṣe ń sọ̀rọ̀ rẹ nípa ẹ̀. Ọba àlú kan àbí ìmáàmù ìlú kan wá sọ̀rọ̀ ọba àlú rẹ̀ ní àìda, ó bú ọba yẹn tó ti bó jẹ́ Christian. Ẹ̀wò yẹn, ìyẹn sọ, ó sọ̀rọ̀ làákàyè. Ó ní láti bí ìgbà tó ó ní 1982 tí wọ́n bí ìmáàmù yẹn, òun ṣe jáde ní University of Ife ni, òun graduate lọ́dún tí wọ́n bí. Ẹ̀yin gbọ́dọ̀ lẹ́ wá ṣubú ẹ̀. Tẹ́ ẹ̀ bá sẹ́tù ọ̀rọ̀ tí ń bẹ nínú ilé wọn pẹ̀lú àwọn ìdílé wọn, ìmáàmù yẹn kú òun bẹ́ẹ̀. Kò sí ọ̀nà, kódà kó má dà ní kóòtù ayé ìmọ̀ kó lọ dání, wọ́n padà lé kú òun bẹ́ẹ̀ ni. Ọba ò gbà tiẹ̀, ẹbí ò gbà tiẹ̀, àwọn ẹbí tí ìmáàmù gan kó jọ tán jẹ́ tán pè ní ẹbí wọn. Ó yẹ kẹ́yìn náà ti mọ̀ pé wọ́n fírèmù ọ̀rọ̀ yẹn ni, ọ̀rọ̀ wà lábẹ́ ẹ̀ náà, ó yẹ kẹ́yìn ti mọ̀ náà. Bọ̀tí ibẹ̀ kọ́ làwa ń lọ. Ẹ jẹ́ kí ìmáàmù ò lọ sẹ́ ntọ́ ọba yẹn náà sọ nìyẹn. Ọba Ghandi yẹn, Ọlọ́run ó ṣe àlékún ọlá ẹ̀, yóò ṣe àlékún dáadáa ẹ̀. Ó ní kí ìmáàmù lọ, kó lọ sọ́dọ̀ àwọn ẹbí ẹ̀, kó lọ yanjú ọ̀rọ̀ ẹ̀. Kò dá sí. Ó kọ́ làwọn sọ débi pé ṣóun ló ń fi bíṣọ̀bù jẹ nígbà wọn ní ṣóun ló ń fi ìmáàmù jẹ, ṣóun ló náà tó fi bíṣọ̀bù jẹ. So kò dá sí ọ̀rọ̀ yẹn, kọ́ lọ yanjú ọ̀rọ̀ àárín ẹbí ò dẹ̀ sẹ́tù. Ẹ̀yin tó yẹ kẹ́yìn wá dìde kẹ́ sẹ́tù ẹbí, kẹ́ ẹ pé gbogbo wọn pọ̀, ẹ̀yin náà lẹ́tọ́ wá ń sọ pé wọ́n ṣe òkè. Rọ́bìtà wá dìde. Èmi wà pé kóra ìkórìíra ṣe Mọ̀lánà ṣe Habib, òun ni ó ń dá wàhálà ẹlẹ́sìn yín lọ́kàn. Rọ́bìtà wá dìde, wọ́n wá lọ ṣàtúnṣe yẹn, ẹ tún bú wọn. Ẹ̀yin náà lẹ́dẹ̀ sọ pé wọ́n dìde, ẹ̀yin yìí náà lẹ sọ bẹ́ẹ̀, mufti Ìwó yìí náà ló sọ pé wọ́n dìde. Nígbà tí ọ̀rọ̀ ìníṣà àbí mọ́ṣáláṣí kan tán sí tí Shehu Labib Àgbàjì tí wọ́n lọ yanjú ọ̀rọ̀ yẹn, ẹ̀yin náà lẹ́ni kí ni iṣẹ́ rọ́bìtọ̀? Rọ́bìtọ̀ ò dìde, rọ́bìtọ̀ tó wá dìde nísìn, ẹ tún ní wọ́n tún ṣe é dáa, ẹ tún bẹ̀rẹ̀ sí ẹ wá ń fi kíní yẹn mọ́ bàbá Sheikh Mudirul Markaz. Ẹ má ṣe bẹ́ẹ̀, gbogbo nǹkan yẹn ò lè mú lọ síwájú wa. Oníkàkóyà dúró lórí bó ti rí ni. Bọ̀ tó bá gbé lóòótọ́, torí tó jẹ́ kí n sọ̀rọ̀ yín ni pé mo rí nínú ọ̀rọ̀ yẹn pé ṣáà ń fẹ́ kẹ́ ẹ lájọṣepọ̀, no problem. Bàbá ti gbé rọ́bìtà kalẹ̀, ẹ̀yin náà dẹ̀ sọ pé bàbá wa sàlà, bàbá wa níwò, wọ́n ran wọ́n kúnṣẹ́ àdámọ̀ lọ́wọ́ lórí iṣẹ́ yẹn. Ẹ kí ló dé tẹ̀yin náà lọ? Bẹ́ẹ̀ bá lọ irú conference tó lọ yìí nìsín, àwọn ò lọ, ṣùgbọ́n gbogbo nǹkan ṣe là ń wò live. Bẹ́ẹ̀ náà bá dìde tẹ́ ẹ bá lọ bẹ̀, àwọn èèyàn wá láti wò náà. Tẹ́yìn náà bá lọ, tẹ́ ẹ bá dìde, tẹ́ ẹ bá lọ bẹ̀, tẹ́ ẹ bá lé yín àbọ̀ sọ̀rọ̀ àbùkù sí lẹ́ lè rọ́rọ̀ sọ.
Gbogbo àwọn tí wọ́n dúró yẹn pápátá, wọ́n ju ẹ̀yin lọ. Gbogbo tó nǹkan ẹ̀ ní ẹ̀yin ló yẹ kẹ́ wá dìde kẹ́ ẹ lọ sí. Nígbà tó ti pèpè, gbogbo ayé ni wọ́n pè. Tó bá ti ń jẹ́ àáfà àbí oníkíní ni ẹni o, àáfà ni ẹni, àbó onímọ̀ ni ẹni o, òun kọ́ mọ́ ń kíw ni o, oníjọ ni o, onígbà ni, gbogbo èèyàn náà pè sábẹ́ rọ́ọ̀bì tọ́tùlà ìmọ̀ wal ulama. Kò sì sí ẹgbẹ́ àáfà kan àbẹ́gbẹ́ àpapọ̀ àwọn onímọ̀ kan tó ṣáájú ẹ̀ tó sì gbajúmọ̀. So ẹ̀yin ló yẹ kẹ́ lọ ọbẹ̀ tẹ́ bá pẹ́ ń wá. Èmi rí i pé inú ọ̀rọ̀ yín tí ó jẹ́ kémi ó sọ̀rọ̀ ní, mo rí i pé ẹ̀ ń wá ìsopọ̀ yẹn pé kí a jọ ṣe pọ̀, kí gbogbo èèyàn kò ní láì fi tẹ́ bá lọ sí conference yẹn náà, kódà kẹ́ má lọ, kẹ́ ẹ̀yìn àwọn èèyàn lọ kàn mọ̀ pé nìyábà yín ni wọ́n náà fi wá, wọ́n welcome wọn náà. Tó bá jẹ́ pé ńgbà náà mùdírù wa lé wọn, torí ẹ̀ máa ń sábà ta sí mùdírù àti markazi, tó bá jẹ́ pé nígbà náà mùdírù wa lé wọn àbí ẹnìkan lé wọn ní conference, ìgbà yẹn lọ̀rọ̀ tó tọ́ sí yín lẹ́nu láti sọ. Tẹ́ ẹ bá yín tí league ń ṣe yìí, ó kàńtà, ẹ̀yin náà ṣáà ti lọ bẹ̀, ẹ ti lọ ṣe tí yín. Tí league wá ń ṣe yìí, tí league of rọ́bì tọ́tùlà yìí mọ̀ ń ṣe, ó lágbára ju tí yín lọ náà, because ẹ̀yin ò tọ́ pinpin side kan lẹ́yìn náà lọ. Ẹ tọ́ pinpin tó yìí táwọn ń tọ́ pinpin yìí, wọ́n lè gbé live ni, ẹ̀yin ò gbé tí yín live, ẹ lè máa sọ lẹ́yìn, ẹ lè padà wá gbé wá àárí. So ẹ má máa fi ẹnu àbùkù kan Sheikh Adam àbí ilé Sheikh Adam àbí Markazu Sheikh Adam. Ẹ má máa fi ẹnu àbùkù kan, nǹkan ò ní tètè lọ déédéé ń bẹ̀. Ẹ dákun tọrọ Ọlọ́run. Ẹlẹ́ẹ̀kẹta, ìmọ̀ràn mi fún ìmáàmù Ògbómọ̀ṣọ́. Ìmáàmù Ògbómọ̀ṣọ́, ẹ má ẹ̀kẹ́ nìkan ó tì yín tì kú tì í, ẹ̀yin náà sì gbé ṣánlẹ̀, ẹ gbé ṣánlẹ̀ o. Wàláì sọ́bì láìla bí wọ́n bá fi yín lẹ̀ lórí ìmáàmù yẹn, tí ọ̀rọ̀ tó ń bẹ́lẹ̀ yóò bá já, tí ò bá yanjú, tá bá ń wò yín lẹ̀, tá fi yín lẹ̀ ń bẹ̀, ara ò ní rokun, ara ò ní rẹ̀ dìyẹ o. Bẹ́ẹ̀ mo sọ fún yín, ẹ gbé iṣan lẹ̀, ẹ lọ yanjú ọ̀rọ̀ yìí gan. Ìmáàmù gan lè yanjú ẹ̀ fúnra rẹ̀ láì dá sí ìfẹ́ nìkankan. Ẹ lọ, ìmáàmù gan lè yanjú ẹ̀ fúnra rẹ̀. Kí ló dé tí ìmáàmù ò lè dìde kó yanjú ẹ̀? Ṣé bóun ló làwọn ẹbí ẹ̀? Bó bá jẹ́ bẹ́ẹ̀ nítòótọ́, kí wọ́n lọ bẹ̀, kí wọ́n lọ ṣe náà. Ọba náà sọ pé ẹ lọ sọ́dọ̀ àwọn ẹbí yín. Ọba ò dá sí. Definitely àárín àwọn ẹbí yẹn ò tó ní. Ntí mọ̀ bá ṣe fún ọ, kí mọ̀ lọ ju kán lọ tún ibẹ̀ yẹn ṣe. Láì tún bẹ́ẹ̀ ṣe, tẹ́nìkan bá ń tàn yín láti wò ó àbí láti ibì kan gbé, ẹ máa ṣe lọ, ẹ máa bá wọn jà lọ, ẹ ní lábọ̀ ń bẹ̀ o. Èmi ò ní parọ́ fún yín o, ẹ lè lábọ̀ ń bẹ̀ yẹn. À ń gbẹ bá ń lọ látọmọdé kékeré yín lọ, tẹ wá ń bá kínní lọ báyìí títí títí títí, tẹ̀tẹ̀ fẹ́ lo bí 100 ọdún bẹ̀, tẹ fẹ́ lò jù bẹ́ẹ̀ lọ, ṣé bẹ́ẹ̀ ṣe máa ṣe wàhálà yẹn lọ rèé ni? Ṣé bẹ́ẹ̀ ṣe máa ṣe rèé? Ọba ògbà tí àwọn ẹbí náà láwọn ògbà tí ta lẹ fẹ́ ṣèjọba lọ, ẹ wá láwọn èèyàn pọ̀. Àwọn ọba tẹ̀ ń wò yẹn, òun nìkan ó ju 1,000 èèyàn lọ nílùú yẹn, kí n bù kéré bẹ́ẹ̀. Ọba yẹn nìkan ó ju ẹgbẹ́, kò jẹ́ ẹ̀ṣẹ̀ pé kí ni òṣèbò lọ́ba. Tóun bá fẹ́ wùwá pé ọba ni, á ní àwọn bàbá tàwọn ló nílẹ̀, á di wàhálà. Gbọ̀ntọ́ bá yóò fa wàhálà o. Tẹ́ tó sọ̀rọ̀ sí yìí o, tí mufti wò tẹ́ ń sọ̀rọ̀ sí kó dà, ẹ wọ́n ṣe bẹ́ẹ̀ mọ́. Ìmáàmù Ògbómọ̀ṣọ́, ẹ padà, ẹ lọ yanjú nǹkan yín fúnra ara yín. Ẹ padà, ní tó bá wà bẹ́ẹ̀, yín gangan mọ̀ nínú ọkàn yín, ẹ mọ̀, ẹ kàn ń báwọn èèyàn jà ni, ẹ kàn ń fi ẹ ń dá àwọn èèyàn láàmú ni. Ẹ mọ̀ tọrọ ti wọ́ wá, ẹ lọ tó nà ó. Ẹ wá wo tí Al-Qur'ani wí: a'udhu billahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim. Ọlọ́run ọba balẹ̀kẹ́ ọlá sọ, ó ní illa alladhina tabu wa aslahu wa a'tasamu billah wa akhlasu dinahum lillah fa ulaika ma'al mu'minina. Àwọn yẹn gangan, fa ulaika ma'al mu'minina wa sawfa yutillahu al-mu'minina ajran azima. Sadaqallahu al-azim. Ẹ dákun, ẹ má jẹ́ ká gbé nǹkan tí ò yẹ kó ká gbé síbi tí bẹ́ẹ̀ lọ. Tẹ́ bá ti ṣe ń tẹ́ ṣe nìyẹn, ẹ lọ túbá, kẹ́ ẹ tún bẹ̀ ṣe, kẹ́ ẹ wá sokùn ẹbí pọ̀. Ní tí ẹ ṣe nìyẹn, torí wọ́n sọ fún ẹgbẹ́, wọ́n sọ fún ẹgbẹ́ tó bá ti jákun ẹbí, kò bá jẹ́ ìmáàmù, kò ní wà lábẹ́ ìbòjì Ọlọ́run. Ẹ ṣe bẹ́ẹ̀ náà kà á. Nǹkan tẹ́ ṣe rè o: táàbù, ẹ lọ túbá, wàá sílàwú, ẹ lọ ṣe dáadáa, ẹ tún àárín yẹn ṣe, ẹ tún àárín ọba, àárín ẹbí, ẹ tún ṣe. Wá àtàzàmú, ẹ pa gbogbo wọn pọ̀, kò sí tó kan ara wò, ara òkò kò sí tó kàn wọ́n. Ẹ̀yin lẹ fààyè gbogbo eléyìí lẹ̀, ẹ lọ tún ibẹ̀ yẹn ṣe, ẹ lọ di Ọlọ́wọ́n ọba yín mú. Wà á kàlà zudi náà hóm.
Ẹ tún ẹ̀sìn yín ṣe, ẹ̀sìn tí ń bàjẹ́ láì jẹ́ pé bóyá ilé yẹn bá tò, ẹ̀sìn yín, Ọlọ́run ò lè gbẹ̀sìn yín o, Ọlọ́run ò lè gbà lọ. Wa akhlasu dinahum lillah. Ẹ lọ tún ẹ̀sìn yín ṣe fọ́lọ́ tẹ bá wọn kọ́ ẹ fẹ́ kọ́lọ́run gbà. Fa ulaika ma'al mu'minina. Ẹ tó bá ti ṣe bẹ́ẹ̀, ó ti wà náà mùmìnì nìyẹn. Àbẹ́rẹ́ ó ti dẹni, ó ti di mùmìnì, ó ti di onígbàgbọ́ èèyàn. Wa sawfa yutillahu al-mu'minina ajran azima. Tó bá padà yá, ẹ̀san yẹn ẹ̀yin náà lẹ́ padà máa jẹ́ lọ láéláé, ẹ̀yin lẹ́ padà máa jẹ́ kínní yẹn lọ láéláé. Ẹ má yẹ kẹ́ni kankan tì yín, mufti kankan ò lè tì yín. Àtúnṣe táwọn bàbá oníbàbá tún dìde tán tún ní kan wá ṣe, ẹ tún rọ́bìṣẹ́ ẹ̀. Ṣé ẹ̀fẹ̀ kan ṣe nǹkan kan mọ́ ni ẹ̀yin lẹ́ sáfẹ́ máa ṣe gbogbo nǹkan? Irọ́ o, ẹ fi kó wá lẹ̀ nídìí eléyìí. Ìmáàmù Ògbómọ̀ṣọ́, advice tèmi nìyẹn o sí yín o, bẹ́ẹ̀ bá ń gbọ́ mi o, advice tèmi nìyẹn o. Ọlọ́run ṣe dáadáa fẹ́ni kò sẹ́ni tó pé o, kò sẹ́ni tó pé. Ọlọ́run ṣe dáadáa fẹ́ni kọ̀ọ̀kan wa láàánábì lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo àwọn tí wọ́n dìde nínú àwọn àgbààgbà arábìtà tí wọ́n ní kí wọ́n dìde kí wọ́n lọ, Ọlọ́run bá pọ́n wọn lé, bá wa ṣe dáadáa fún wọn, kódà àwọn alágbàre kalẹ̀ kó jẹ́ kẹ́mi wọn ogun ọlá ànábì lọ́dọ̀ Ọlọ́run, látòrí bàbá Mudirul Markaz àti gbogbo àwọn àhímà tó kù ńláńlá, Ọlọ́run kó bá wa ṣe dáadáa fún wọn, ọlá ànábì wa Muhammad lọ́dọ̀ Ọlọ́run. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.